Ààrẹ Tinubu yan Fẹ́mi Gbàjàbíàmílà sípò olórí àwọn òṣìṣẹ́ ọba. Olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ti yan agbẹnusọ ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin ilé wa, Ọ̀nàrẹ́bù Fẹ́mi Gbàjàbíàmílà, sípò olórí àwọn òṣìṣẹ́ ọba àpapọ̀, ìyẹn Chief of Staff, nínú ìjọba rẹ̀ nílùú Àbújá. Bákan náà ni wọ́n tún kéde ìyànsípò igbákejì gómìnà ìpínlẹ̀ Jigawa tẹ́lẹ̀, Ọ̀gbẹ́ni Ibrahim Hasan, sípò igbákejì olórí àwọn òṣìṣẹ́ ilẹ̀ yìí. Aláròye tún gbọ́ pé níbi ìpàdé pàtàkì kan tó wáyé láàrin Ààrẹ Tinubu àtàwọn àpapọ̀ gómìnà tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) nílùú Àbújá, tí í ṣe olú ìlú ilé wa, ní Ààrẹ Tinubu tún ti yan gómìnà ìpínlẹ̀ Benue tẹ́lẹ̀ tó tún jẹ́ mínísítà fún àkànṣe iṣẹ́ nínú ìjọba Buhari, George Akume, gẹ́gẹ́ bí akọ̀wé àgbà, ìyẹn Secretary to the Federal Government (SGF), fún ìjọba rẹ̀. Àtẹ̀jáde pàtàkì kan èyí tí akọ̀wé rẹ̀, Ọ̀gbẹ́ni Abiodun Ọládùnjoyè, fi síta fáwọn oníròyìn lọ́jọ́ Fúráìdè, ọjọ́ 2 oṣù kẹfà ọdún 2023 yìí ni wọ́n ti sọ pé Ààrẹ Tinubu gbé ìgbésẹ̀ ọ̀hún nítorí pé ó ní ìgbàgbọ́ gidi nínú àwọn tó yàn pé wọn yóò ṣiṣẹ́ náà dójú àmì, tí kò sì ní kábàámọ̀ pé òun ti ṣe yàn wọ́n sípò náà rárá. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.